Sọjọ́ má máa sọ báyìí mọ́ náà, báwo ló ń sọ̀rọ̀ báyìí?
Wọ́n ní ajá tó ń rí ni tó ń yọ̀ mọ́ ni, tó tún wá rí ni tó ń gbó. Téèyàn ò bá tètè súnra sí, ó ṣeé ṣe kó fi eyín tó fi ń bá ní ṣeré gé ni jẹ.
Tó bá ríṣẹ́ ń sìn, tó máa ṣe?
Allah, máa ṣiṣẹ́ bá mi, ah, máa ṣiṣẹ́.
Tó bá wá ń ṣiṣẹ́, ṣé ò ní padà sídìí olè mọ́?
Bá mi, èmi tí bá jalè kí n kú.
Ìwọ ń bá mi du ọkọ.
Mo rò pé ó ti rọ̀ lára ẹ̀ ní mi rò pé ó sì lè tó tó bí eléyìí.
Ọ̀gbẹ́ni ẹ̀rín lẹ́jàre, ṣẹ́fẹ́ mú gbókù ní ewé ní wéré. Ẹ pa àwọn lákè tó kù, ẹ wá bọ́ sí ìgboro, bàbá yín nídìí owó, ẹ ṣáà mọ̀.
Wo sórí bó ṣe ń wà wá yìí, ìyàwó gbajúmọ̀ ni wá láàrin ìlú. Tábàdẹ̀ ti wọlé kanlẹ̀kanlẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kí everybody be happy ni.
Ó ní ọmọ kan lóṣòdì wa yìí, tó bá sọ stop, àwọn èèyàn máa dúró. Tó bá ní ẹ dákẹ́ fẹ́m, ẹ má pariwo mọ́, wọn ò ní pariwo. Lóṣòdì lóòótọ́ lóòótọ́ lóòótọ́, kò sí nínú national.
Ẹ lọ tọwọ́ ọmọ yín báṣọ, yóò fẹ́ wàhálà. Gáràjì kankan láàrin ọmọ ẹgbẹ́ kan sí kan, láàrin ọmọ ẹgbẹ́ kan sí kejì.
Olú ọmọ tí wọn náà bá wo rẹ̀ dáadáa, wàá rí wípé ó yẹ.
Ẹ wá ọmọ yẹn, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní já báàgì, wọ́n já báàgì olóore rẹ̀ sílẹ̀ o, tó pé olóore wà lẹ́ni wọ́n ní ṣe bẹ́ẹ̀.
Béèyàn bá wá délé babaláwo ẹ, tí ọ̀bà rórí ẹ yóò rí nǹkan kan, ṣùgbọ́n tí ọ̀bà rórí tí ò tún rí nǹkan kan ń kò dáa. Ẹ wò àgbélépọ̀tárì.
Àdúrà lẹ nílò fún o, nǹkan kò gbọdọ̀ ṣọmọ ìyá mi, ẹ̀yin gangan ni kẹ́ dúró báyìí.
Báwo ni party ṣe máa lọ o? Àwa náà fẹ́ ṣayẹyẹ fún yín. Date wo ni ká fi sí? Kan tí mo ṣe wá nìyẹn. Olúlu olúlu one, olúlu one.
Ṣé wọn bá nǹkan tẹ fẹ́ rìn mí fún náà ni? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ sọ pé ah, ibi kọ́ ló dáwọ́ màálù fún.
Ó wù mí kó wá darapọ̀ mọ́ṣẹ́ union wa yìí. Mo fẹ́ kó wá bá wa ṣiṣẹ́ union yìí, ká lè jọ mọ́wọ́ àwa méjèèjì, ká jọ fọwọ́ wẹwọ́ papọ̀, kí a lè wó kùtùkùtù.